Ẹ dákun, láti bo?
Rárá mà.
Ẹ dákun, ìwọ àti ta ni?
Ìyá mi, ọ̀rẹ́ mi rẹ̀, Kànmí lórúkọ rẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀ ń gbọ́, ìwọ lọ̀rẹ́ rẹ̀. Ẹ dákun o, eré kí lajá ń bẹ́kùn ṣe gangan náà? Dá lóhùn.
Àti gbòòrò ló ti wá.
Àti gbòòrò ló ti wá. Èyí gangan ni ìṣòro bẹ. Dákun, kí ló fẹ́ o, ará àgbòrò?
Mi ò fẹ́ kankan, ọ̀rẹ́ lèmi àti Rìkẹ́ lásán.
Kò sí wàhálà, èyí tó ṣe náà ó ti tó, ó yá, wá mọ́ ọ lọ.
Màmí.
Kí ni? Bí n bá fọwọ́ fẹ́ ìkúlẹ̀ ọwọ́ dí ọ̀ ń gbàjú olóyìí, sálàáfíà ní sára rẹ yá.
Màmí, ọmọ ìdílé Akínsóyè ni.
Mọ́ bínú o, n ò mọ̀ pé bẹ́ẹ̀ ló ti wá.
Mi ò bínú mà.
Wọ́n fún wọn ní ìsinmi díẹ̀ ní iléèwé wọn ló ṣe wá sinmi ní ìlú wa yìí.
Ń dáná, ẹ kú ìsinmi. Eléyìí tó wá sí náà ti tó. Sọ̀rọ̀ òrùn tó ń wo lókè yìí, iná ń pè ń tàn mọ́ oko. Òrùn ti ń rebi àtiwọ̀ wá mọ́ relé.
Ok mà. Ẹ bọ̀ mà.
Ó dáa.
A máa ríra díẹ̀ sí ọdún náà.
Ẹ́.
A máa ríra lọ́la.
A máa ríra lọ.
Showing now on Premium TV.
Adekaz